This young man is always spotted at a popular car park in Osun State begging for alms. Meanwhile, he has talent capable enough to make him rich.
Ilé rọmọ Ìjẹ̀ṣà kẹwọ̀rún àpá. Sẹ́mọ̀ pé èèyàn tó kọ́sẹ́ bábà tó lọ sí ṣọ́ọ̀bù sílùú apárí àti ilé ló ti máa ìdí sí ẹ̀dá ní gbósùn torí aṣẹ́wó tó ṣe wedding, ó lọ fún leave ni. Bó bá lójú kòkòrò, á padà sẹ́nu iṣẹ́ kó bá tán o. Ẹ product kan wà tí àfa ń polówó, àwọn nìkan ni Tọ́pẹ́ Àlàbí ṣe fún o. Ó ní bó jẹ́ bí òjẹ́ o. Ṣé ó dà, ó dà, ó dà, ẹjọ́ kan mọ̀ sẹ́ẹ̀rí eléyìí níjọ́ Tọ́pẹ́ Àlàbí ti ń ṣiṣẹ́ láyé, product tó ṣiṣẹ́ fún rèé. Àwọn olóòkú kan ń ya lórí o. Ó ní bó jẹ́ bí òjẹ́, ikú lòpin ohun gbogbo. Bá yẹn jẹ́ bí òjẹ́ o, ikú lòpin ohun gbogbo. Ó rèé o. Àyẹ̀ ilé yín tó lòwò nígbà yẹn, àyẹ̀ ilé yín tó lò yẹ stupid and bastard, àyẹ̀ tó lọ́bẹ̀ yín ò ní nísinmi ooo.
Life náà wà.
Wàláì, funfun laṣọ wọn, funfun laṣọ ọ̀gá mi.
Tó ń jẹ́ pa má jẹ́ lásán o. Ṣé pa ìmọ̀lọ́dẹ là sí wá?
Ọ̀gá mi kò ní bàtà yín ò jẹ́ lẹ́sẹ̀ ọ̀gá mi. Aṣọ yín ò dẹ̀ tún ya lọ́rùn, ẹ tún tẹ̀ bàtàn, ẹ tún lọ bẹ̀ ní sásùn. Ṣé láyé ọ̀yìn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kan yóò rọjọ́ kú? Ẹ sọ fún àṣebàjẹ́ kan gba kàdárà kan yóò ronú kú. Orí ẹlẹ́ẹ̀kejì lè dádì. Béèyàn kan bá ní ẹ má ṣe tẹ̀yìn. Wàhálà ìdílé ń yó kò ní lè jáde ẹ̀bí tí òkè ní òwò mọ́lẹ̀ o. Ọmọ 10 lọ́lọ́run á fún mọ́tò apá méjì ìyá kẹjọ, ọ̀sánpọ̀nà apá méjì ìyá kẹfà o. Ẹgbọ́n náà wọ́n kọ́ lè sí méjì sínú igbó rere. Ṣẹ́wárí méjì tó kù ajẹ́ ọ̀tọ́ nínú ilé. Bàbá o, á lọ sódò lọ́wẹ̀ èèní ìdarí wálé mọ́. Bẹ́sẹ̀ rán mi lọ́wọ́ ọ̀gá mi o. Kọ́lọ́ lókè kọ́lọ́ bá mi ṣàánú yín. Àìmọye ní lápá alẹ́sẹ̀ kan dẹ̀ ti lọ sí wọn ò sí láyé mọ́. Opportunity lání. Máa gbọ́ ọ̀rẹ́ mi tó ń ṣe kà tó ló ṣàṣe pé wọn ò rántí sọ fún ẹ pàṣẹpà ọmọ ló ṣe èèyàn tó ń bẹ lówùrọ̀ tó ń lérí alẹ́ ẹ bá ń bí wọ́n léèrè ẹni ṣọ́ọ̀ṣì rálẹ̀. Béèyàn bá yára ń kékeré àgbà fọlọ́hún. Torí pé ipò dáadáa bá ti àjọkẹ́ ìlú ìmàdúpẹ́ náà èèyàn tó ń bẹ lówùrọ̀ ẹ̀jẹ̀ tún kọ́ léṣà torí wọ́n ní ṣé mo lè kadà mọ̀. Bí ọkọ mi gún yẹn ìyàwó mi ṣèbẹ̀ òkìkí ti kàn lórí òrùsùn kan o. Ìmọ̀ èdè kí ọmọ mọ̀ pé èmi ni ìkàbí òrepo ìọ̀tà tó pa kíní ọ̀tún tó kejì sẹ́ni ojépo. Máa gbọ́ iye ọlọ́tí ní ìbá kí àrẹ̀mú ọlọ́gọ̀rọ̀ ní ìbá yìí. Ṣé bí bá ti ṣe é pani bẹ́ẹ̀ ni ọ̀gọ̀rọ̀ pani ẹmu òun ọ̀gọ̀rọ̀ kó bá kóra rẹ̀ lẹ́yìn apanijọ́ tí lọ. Ọ̀rọ̀ àpènìyàn tí ẹni bá ti dáhùn rẹ̀ igi orílẹ̀ yẹ ẹni ayé yẹ. Ẹni ayé yẹ bó ti àgbàgbò kàn sí Ọlọ́run. Ẹ wọlé o.